Báwo ni? Ṣé àlàáfíà ni? Orúkọ mi ni Ayọ̀. Mo fẹ́ sọ fún yín nípa ilé mi. Mò ń gbé ní ilé olókè. Ẹ jẹ́ kí á lọ wonú rẹ̀. Pálọ̀ mi nìyí. Yàrá yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Yàrá yìí ní àga ńlá, àga kékeré àti tábìlì ní àárín. Ó ní ṣẹ́ẹ̀fù kan, ibí yìí ni mò ń kó ìwé sí. Yàrá ìsùn mi nìyí. Mo ní bẹ́ẹ̀dì ńlá, àga, fèrèsé àti tábìlì ní yàrá mi. Mo tún ní jígí lára ògiri àti fìtílà lórí tábìlì. Ìbalùwẹ̀ mi nìyí. Ìbalùwẹ̀ mi ní oríṣiríṣi nǹkan. Ó ní ibi ìyàgbẹ́. Àwọn nǹkan ìbalùwẹ̀ nìyí. Yàrá ìdáná nìyí. Kí ni ó wà níbí yìí? Tábìlì oúnjẹ mi nìyí. Níbí ni mo ti máa ń jẹun. Amóúnjẹtutù mi nìyí. Oríṣiríṣi nǹkan wà ní yàrá ìdáná mi. Ilé mi nìyí lálẹ́. Mo fẹ́ràn ilé mi gan ni. Ẹ ṣé tí ẹ wá wo ilé mi. Ó dàbọ̀.